Hello everyone, welcome to Toyeen Talks. Ó lágbára ayẹyẹ lónìí. Àárọ̀ Monday yìí, violence Monday ni. Love you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
It means my world is such a fear for you all. Ìbẹ̀rù jojo àmọ́ gbọ́dọ̀ lajú wa. Ẹni kàn ń pa mí ni pé àwọn ètẹ́ ẹ rí, àwọn ètẹ́ ẹ rí, nǹkan tẹ́ bá rí, kò sẹ́ni tó máa bẹ̀yìn tẹ́ ní mo sniper overnight. Yóò sọ ó ti pọ̀ tó yìí. Èmi ìṣẹ́gbẹ́ baba ńlá kó baba yín tí màá máa post nǹkan kiri orí social media. Bẹ́ẹ̀ bá taste one tenth of nǹkan tí mo ń experience, àwọn èèyàn gidi around mi, ẹ máa para yín ní sórí social media. Yín tẹ́ gbá àwọn àlòkù mi tẹ́ fi ń post. It means pé ẹ̀ ń dream àwọn tó kúrò nù team pàápàá, ẹ ló ń bá wọn ṣe láwọn tí mi lè bójú wẹ̀yìn wò ibi tán wà. Mi kí à ń pa wọn, mi ò jí sọ̀rọ̀ ìyá wọn. You go about calling people, be careful of this, be careful of that. Meanwhile, ẹ̀yin lè jo, ẹ̀yin ní ṣe bẹ́ẹ̀. Anybody can be careful of anyone. You see, kéèyàn lówó ju kárúnà lọ, mi ì mọ àtàṣe pẹ̀lú ẹ̀, kọ́sùn mi ní tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀. Mi ní wá bá ẹ pé jọ̀yà mi ń pọ̀ ní tí bá ní ni mo máa ń lò. Mo máa ń sọ fún yín pé mo lè wọ Primark tó bá wù mí. Orí ìgara iyì tó máa ń bù fún mi tí n bá gbé yàrá ya designer náà, òun náà máa tún bù fún mi tí n bá tún wọ Primark. It's an horror. All of you have thinking horror, sucking horror. Meanwhile, àwa ní beautiful aura that attracts very good people. You don't want to know how many people I know. Tẹ́ bá mọ̀, ẹ máa para yín dànù. I met Lizzy last week. Mo rí báwọn èèyàn ṣe gbé gẹ̀gẹ̀ tán dẹ̀ fún l'audience. Mo fojú mi rí ni, kò ń ṣe pọ́n sọ fún mi. So gbogbo ìbàjẹ́ orí social media tẹ̀ ń rà fún òun kọ́ ló ní. You see, all of you tẹ̀ máa lọ gang fight. Àwọn tẹ̀ ẹ̀ mọ̀ story wọn, you just see pé wọ́n bú ẹni yìí and you go there to gang fight, to abuse. Meanwhile, your world is not even one third as good as that person's world. If you take a peep at my world, kẹ́rí gangan sọ̀rọ̀ máa gbé yàrá ya ikú yàrá ya yín. Kò sí anybody tẹ́ attempt láti lé lára mi tó lọ rí. Ẹ jẹ́ n fún yín, àtọkọ o, àtàlẹ́ o, àtọ̀rẹ́ o, àti wọn ò lè lọ. Bóyá lójú yẹn máa ń rò pé wọ́n lọ. No, a rí i pé inú ọ̀fọ̀ tẹ wà yìí, tá a bá ṣọ́ra, ẹ jásẹ̀ pẹ̀lú kú gbóná láìpẹ́. So a máa ń hide fún yín because a rí i pé ìgbóná tó ń bá yín lọ yìí, ibi tó máa já sí fáwọn ẹbí yín, wọ́n á sunkún lórí yín. So we decided to keep it close, sweet and ongoing. I've never lost a single soul tó jẹ́yàn gidi rí. My people are still my people. Èmi gangan ni mo ní bad habit of communication, let me tell you. People will say, "Sis, you don't even call." Àbí kẹ́kẹ́ ló dé náà, ò kí ń pè mí náà. Ẹ má bínú sí mi, busy busy ni. Tẹ́ bá fẹ́ gbọ́, not me débi tí wọ́n máa ti sọ pé máa lọ rí. Tírú yín bá post tán tí wọ́n bá tẹ̀lé yín, ẹni yẹn ò fi ti sápò mi ni. Mo fi Ọlọ́run búra. Because it's everything I own. You have come out to exhibit that you want. Tó bá pé ẹ̀ exhibit ẹ̀ ní public ni, kò bá dà. Tẹ bá bú erí mi pẹ̀lú yàn lẹ́ni, tẹ bá bú wọn bú wọn, is classless, is kìnnìkanless. Ẹ̀yin máa padà gbé ẹni yẹn lẹ́yìn tẹ bú. Oh, is our father, is our mother, ìyá yín dáadáa. I am looking for you to have a long lasting relationship with them, and let's see how much you can manage relationship. Tó kò kí ń sí, kò sí bọ́n ṣe máa ṣe bolo ọmọ ọ̀ràn kíran yín tẹ̀ ní irúgbẹ́ láàrin ìṣẹ́jú kan. But I've got that prowess to keep my people very close, even though you don't get to see us out. All of them. Why are you pained because you see ordinary picture? This same you have said, anybody I see with her, I will be blogging them. It shows you are pained, girl. Get a life, move on. Kò sọ́kùnrin tó fẹ́ dúró pẹ̀lú yín pẹ̀lú rúwakúwa ìbanilórúkọ jẹ́ tẹ̀ ṣe káàkiri. You come out to blackmail me and then you have the God to call me a blackmailer. Can you tell me two or three people that I have ever blackmailed? Even one. And you come for me and I go for you. Is that blackmailing? Answer me. And before I go for you, I'm sure that person must have done like 10, 15, 20. Má kọ̀ fún yín jẹ lẹ́ẹ̀kan. I'm not in the business of ever blackmailing anyone.
I don't think I have ever. That is why you all should always be proud to present one of the things you have done to me before you allege me of blackmailing you. But you are never proud to show what you did. Show the world what you did to your helpers, people that fed you, and even the people helping you presently. Show the world what you have said about them before. Show them, present the video that you used in abusing them, abusing their daughter. And then you went back to hit your vomit. Gosh, ew. I spit on people like you. You have no integrity, you have no self-value, you have no pride. Kò sí self-respect. Ìjẹ ìṣí, ìjẹkújẹ, àjẹránu, ìjẹdọ̀tí, òun lè máa ń fi gbogbo ọjọ́ ayé yín jẹ. Ẹ ní ojú ti kábọ̀. Àwọn èèyàn gidi tó ń wò yẹn máa ń sítọ́ sí yín lára pé kí ló dé táwọn pípù yóò ní ojú ti kankan rárá, tó jẹ́ rádaràda rédèrèdè lẹ́kàn ṣe lórí Facebook. Ní èní eléni bẹ́ẹ̀ ṣe bú Lizzy tó, tí Lizzy bá bọ́ta tó bá kọ̀ sọ pé òun fẹ́ bú ayaba Faramade, gbogbo yín pátá bí táyé yín bàjẹ́ dé, ẹ̀ ń padà lọ́bẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ṣe bú tó. So it means it is Abike that rules your world. I rule your world. Anytime you feel like smiling, I have to give you that action to call for your smile. Mo ń láti dọ́gbọ́n ṣe bí ẹni pé òkè èmi náà fẹ́ bú Lizzy. Ẹ wá rí ibi bọ́tà. So you see how I control your emotions, and yet you say I don't control your emotions. How else do you want me to control your emotions? Wọ́n tẹ́ pé tí n bá gbá ìgé bọ́ọ̀lù fún yín, ẹ tẹ̀lé mi. Ṣojú òtí yín ni. Gbogbo yín sò jẹ́ ló láìfà. Ẹ tún lọ sínú inbox tí Glam. Ní tí Glam run away from her. I don't even know her much. She doesn't know me much. We are just two lovely sisters that has been longing to meet one another. She saw me, she was super proud. She jumped. Wow. So I'm going to meet you at last. Ask people in the party. They will tell you. Kí n bá dúró wájú eléré kí n tó gbówó jáde. Wọn ń jẹ́ mi rò pé mo ti ná àǹtí Ayọ̀ ní kínní. Owó tán dàbò mi. Have I posted it? My money was all over the floor. People were even picking. Who wants to give all of you blood, a tyrant, a low life, a dirty, evil-minded souls? Nírú reception bẹ́ẹ̀. Ẹ máa ń gbọ́ táwọn èèyàn máa ní mo fi gara sí i. Admin, bá mi trace gbogbo redhead yẹn kó bá mi ṣá wọn sí ṣáláńgá. Ẹ mọ why tí mi kì í ṣe live show mọ́ ní party? Because mo rí pé a lot of you ẹ máa ń ní hypertension. Otherwise, màá ṣì máa go live kẹ́ máa wo reception àwọn èèyàn right from ẹnu ọ̀nà. Ṣe rí party blue tí mo lọ yẹn, ṣe rí? Ó gba ikú. Mi náyìndé ní ₦1. Mi ná wọn lówó. Kí n tó rí party, ó máa ti dọwọ́ mi mú pé stop it. I'm just one ọmọlúàbí lọ́wọ́ ẹ̀ tó máa ń sọ pé àwọn ò ní kọyán mi kiri anytime. Mi ìṣògùn sáwọn èèyàn náà. Ìfẹ́ ni wọ́n ní sí mi pé bó ní rọ́ 25 yín bá wà, bàbá ró lóòótọ́ ẹyọ kan, ó tó ká buyì fún lóòótọ́ yẹn. Nígbà tí gbogbo yín ń parọ́, tẹ̀ ń ṣèbáni lórúkọ jẹ́ fáwọn tó bọ̀ yín, tó raṣọ fún gbogbo ọ̀ràn yín, ẹ̀yin náà ṣe ní bọ́ta kẹlẹ́ fi pákó ránṣẹ́ sáwọn bàbá yín lọ́rùn kan máa fi tẹ́rí kan máa fi sùn. Alára ní kúngbára àgà ìsọ̀wọ́ tó ṣe èèyàn, ẹ̀yin alájẹsẹ́, àwọn tán block yín dànù tẹ́ pé kẹ́ tó gbégbá bára lọ, wọ́n máa wá sọ ń ta ni pé wọ́n tún ti gbégbá bára wá pé ká wá help àwọn. Wọ́n mọ̀ pa alájẹsẹ́ ni wọ́n tó lè ṣe léèfó lórí ẹ̀. Ìjà ló dé nọ́mbà yín pákéjì ẹ̀. Wọ́n mọ̀ pé báwọn fún yín kọ́bọ̀ ẹ̀ tó máa wá fi gún àwọn lójú ni. Àwọn tẹ́ ẹ fún náà, gbogbo èbúté rà fún wọn is still all over social media. Bẹ́ẹ̀ ni ká gbóríyìn fáwọn èèyàn bí straight from the heart, ká gbóríyìn fáwọn èèyàn bí Layo Harry, ká gbóríyìn fáwọn abiyamọ ayé. Bó bá ń ṣe bí ni wọn lè sínú bíbá yìí, torí gbogbo wọn ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀. Did I give them instruction before they started supporting Lizzie? I didn't give them instruction before they started supporting Lizzie. Wọ́n rí òótọ́ ńlẹ̀ pé ẹ̀yin olóbùkún èèyàn, bẹ́ẹ̀ bá ti mínì láti pààyàn, gbogbo yín máa ń gang fight ni. Ẹ sì fẹ́ràn ara yín dénú, òun lẹ ṣe máa ń fira yín ṣẹ̀sìn. Ọ̀dọ̀ courtroom yín tẹ́ lọ lọ́jọ́ sí, gbogbo yín lẹ ṣẹ̀sìn kúrò ńbẹ̀ ló gbé yín ṣépè. Tó bá yẹ ojú àwọn èèyàn á là pé nobody should come to me to gang fight.
Because mo mọ̀ pé kò yọ èmi náà lẹ́jọ́ tó rí burúkú yín. Ẹ̀yin máa ṣorí burúkú kú ni tó pin ayé tẹ́ máa fi kúrò lórí social media. Ẹ lè gbà yìí. Gbogbo ataṣe tẹ̀ ń ṣe yìí, àwọn irú ròǹbòun lẹ máa lọ máa ṣe sí irú yín, not the likes of Abike Jagaban or people I roll with. Ẹ rí mi lóòótọ́ now, those are my friends of 25 years ago. Mo máa meet gbogbo wọn bẹ́ẹ̀. I've got friends. I'm not making social media friends alone, my own friends. I have my friends láti kékeré. Kí ló dé tẹ́ ẹ lọ wáṣẹ́ ṣe? Ẹni tẹ́ ẹ lé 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 lé, tẹ́ ẹ bá tẹ́ ẹ nísinmi, ẹ ṣe tọrọ kú lọ́wọ́ Ọlọ́run kó kúkú mẹ́mí yín lọ, kẹ́ ẹ kúkú fi kú ṣe èrè fàjẹ́, kẹ́ yé waste of on planet. Àwọn ẹgbẹ́ yín ṣe ohun rere nú ayé náà, àwọn tán tó yín ṣe ohun rere. When you do something positive, it will attract positive minded people. Kò ń ṣe àwọn alákìísà aláṣọ pípọ́n olórí burúkú bíi tiyín. Ojoojúmọ́ ni Lizzy ń jókòó sí ṣọ́ọ̀bù, ló ń ṣò ṣọ́ọ̀bù síbẹ̀, ẹ̀ sì máa sọ pé kò níṣẹ́. Bẹ́yìn bá nírú iṣẹ́ tó níṣẹ́ pọ̀ rí máa pọ̀pọ̀ ya láyà yín, ayé yín á bàjẹ́. Ẹ̀dẹ́ ní oníbàárà ọdọọdún, ọ̀fọ̀ á máa ṣe yín, àjálù á máa ṣe yín débi pé ojoojúmọ́ lẹ fi ń gbagbá bára ẹ. Ẹ̀yin ìró kan pátá kan, ẹ̀yin tẹ́ ẹ̀ dánú ayé, tẹ́ ẹ̀ bá múnú ayé, irú yín lẹ fẹ́ bú èmi Àbíkẹ́. Èmi ò tiẹ̀ ń dá yín lóhùn mọ́ torí mo rí pé ẹ ti ń sínwín díẹ̀díẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ máa ń ṣe káàkiri, ẹ̀yin tẹ́ ẹ lè fòkú èèyàn jalè, òkú Mohbad tẹ́ lè fi jalè, kẹ́ máa fi gba owó, kẹ́ máa fi trend. Kí lẹ fẹ́ fi trend bí Mohbad ò bá kú? Ẹ̀yin náà bá ń ṣe bí alára eléríbú yẹn, ń wọṣọ náà káàkiri, ẹ̀ ń bọ́ sórí social media, ẹ̀ ń apply kán jọ kán accept yín, ẹ fẹ́ sọ̀rọ̀ lórí live chat. Oh gosh, ẹ ní láti bú orú àwa yìí. Bó ṣe máa dá baba ńlá kó baba yín lóhùn, ìyá aláya pọnrin pọnpọ̀pọ̀ yín mi ní wá fún yín word to word. Advice mi fáwọn èèyàn tẹ máa ń bá àwọn yìí lórúkọ jẹ́ ni pé kán take up legally pẹ̀lú yín. Ìyá aláya yín ò lè rówó ṣẹjọ́, ẹ máa padà wàá máa sun bára kiri nìyẹn, ò dẹ̀ mí ni pé ẹ máa win. People should take up the courage kán dáwọ́ ẹ̀ sọ́tọ̀. I love the glam spirit. Bó ṣe gbé yín lọ sí court, nǹkan tíyàn máa ń ṣe fún abanilórúkọ jẹ́ nìyẹn. Èyí tí ò gbọ́nú yín á lọ sẹ́wọ̀n, kán jẹ́ kẹfẹ́ wọn ló gbà, kán bá CV yín jẹ́ left and right. Ó gbọ́ àwọn tí kí lorúkọ ọmọ tó wà lẹ́kọ̀ọ́ lókìlì ń bú, kí ló dé tí ò máa ṣe bú wọn náà padà, kó papà gbé ṣó yẹn wá part 1 to 500 bó ṣe wà lẹ́kọ̀ọ́ yẹn, ó wá wo nǹkan tó máa ṣẹlẹ̀, ó yóò wọn lọ scot free or not. Ó ìsín ló yẹ kó máa ṣe lọ continuously. Gbogbo ìbanilórúkọ jẹ́ yẹn pátá, kó máa porúkọ àwọn èèyàn, kó jókòó, kó máa lo orí indirect, kó forúkọ wọn sí bó ṣe máa ń ṣe. Ẹ jẹ́ ká wo how far she can go scot free. Ìlú tó bá ní òfin ńlá ẹ ẹ ẹ tó lófin láti lẹ́ṣẹ̀, ìlú tí ò lẹ́ṣẹ̀ ni ò lófin. Ẹ̀yin tẹ́ pé tẹ́ bá ń lọ kiri, ẹ̀ lè wà proud kẹ́ jókòó síbi kan kẹ́ dẹ̀ máa ṣe nǹkan tẹ́ ń ṣe. Àfẹnú yìí, ẹnu ní bí ìtajà kara. Ẹ̀yin tẹ́ pé social media ló ń dáwọ́ gbogbo ohun tẹ́ máa wò, bọ́n bá ti jàjà dá báyìí, ẹ máa gbé sórí ni, ẹ máa post ni. Ẹ̀yin aláṣọ pípọ́n tẹ́ ń fi gbèsè ayé aláyé tẹ́ fi ń live títí yín. What can you do on your own? Tell me, kí ni iṣẹ́ tẹ́ ń ṣe gangan? Iṣẹ́ ìbanilórúkọ jẹ́ ẹ́, iṣẹ́ ìbanilórúkọ jẹ́. Kẹjókòó, kẹ máa hate ọ̀nà ẹni tí ò ràn yín, tí ò mọ̀ yálà ya yín rí. Kẹrí ibi tán tún parọ́ ọmọ kẹ́ni "I'm free to my opinion." Opinion olórí burúkú wo tẹ́ apply sí gbèsè ayé yín, káyé yín tiẹ̀ normal, kẹ́yìn náà tiẹ̀ jọ èèyàn? Kí ló dé? Yẹ káwa náà lè jókòó báyìí, ká tó fẹ́ pọ́ ní bàjẹ́ bẹ́ẹ̀ ṣe ń pè wá, ká dẹ̀ máa porúkọ àwọn tó ń ṣẹ̀ wá, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú wọn. You must be pained about Abike. She raised the warriors. She trained them to war. Yes, she runs the no cyber bullying. She remains the number one no cyber bullying queen forever, undeniably. Mo sọ fún yín pé ibi tí òun mi lọ nìkan ni mi kì í lọ o. Kò síbi tó wù mí lọ tèmi Àbíkẹ́ bá kan lẹ̀kùn tí wọ́n ní ṣí di ọ̀la. Wọ́n ní ṣí ń ṣì tàbùkù, wọ́n á ṣì ní ṣì pé ẹni ọ̀wọ̀ ní ọmọ ní ẹ́. Ní èní eléni, àwọn èèyàn ń gbóríyìn fún Lizzy for being steadfast. Some people may hate on her, they may say she talks too much.
Ìdí tó ṣe ń talk too much tí ẹ yẹ kẹ́yìn ìka, ẹ̀yin abanilórúkọ jẹ́, ẹ̀yin tẹ̀ orúkọ lò táwọn òbí yín ò forúkọ gidi lẹ̀ fún yín tẹ́ máa lò kẹ́ má bàbá tiẹ̀ jẹ́ ni. Alára nísìnyí gbára ga òun láti fẹnu ara ẹ̀ báyìí kò fi kọ méje. Kò sí béèyàn ṣe lè jà fún yàn tó èèyàn láti lẹ́yìn láti fẹnu. Àwọn mélòó láti gbàálẹ̀ lọ́wọ́ yín? Ẹ ṣe ní ètì mi, gbogbo ẹni tí ń bá gbàálẹ̀ tí a gbé wá níbi tẹ́yìn tí ń bàjẹ́ táwa ń pèsè ẹ̀, àwa ńlá ti ṣe kí ni inherit ọ̀tá láti bẹ̀. Ẹ̀yin ọ̀tá tẹ́ ẹ̀ àjẹkẹ́ rí ìbàjẹ́ wọn yẹn ṣe kanlẹ̀, ó di dandan kẹ́ hate wa now, because gbogbo rọ́tẹ̀ pa àwa la bọ́ta la wá debunk ẹ̀ nínú team yìí. Of course you have to hate on me. Gbogbo wa ò gbọ́dọ̀ sùn ká kọrí síbì kan náà. Kò ń ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ já aláṣọ pípọ́n, abánilórúkọ jẹ́, apààyàn, apògólógo tán náà tí ẹbí títí yín. Ẹ lọ wá iṣẹ́ ṣe. Bẹ́ẹ̀ bá rí iṣẹ́ ṣe, ẹni kan gbé yín lọ sóko aláàárù, ẹ lọ máa fi wíbarò kẹrù, kẹ máa tọmọ láńké káàkiri. Iṣẹ́ náà ni. Mo sọ fún yín pé kẹ tó run race mi, ẹ try gan. Ayé ni mo jẹ tán ní gbogbo ibi tí mo jókòó sí wa láì tán bá níyàn ọjà ayé tán mo jẹ tán. Ẹ máa bù á tèyà yín, ẹ láti bù á tèyà yín náà. Ṣó easy ni? Ọmọ kò easy o. Béèyàn bá ń fò lẹ́ẹ̀márùn, ẹ̀mẹ́fà, àwọn tó ń ṣiṣẹ́ ojú méjèèjì, ẹ sọ fún wọn, á sọ fún yín pé ọ̀gá ni. Kó bá jẹ́nu cabin toilet gan ló ń sanwó ẹ̀ kó kọjá economy, ẹ sọ fún pé ọ̀gá ni. Ẹ̀yin ní kẹ́ ṣú ara yín tẹ́ jẹ́ káwa mọ̀ bẹ́yìn náà ṣe pọ̀ tó. Gbogbo àwọn celebrity tẹ́ ń bẹ́ mọ́ káàkiri, kò tí ì balance fún wọn. Tó bá balance fún wọn ni, àwọn ogun ò ní ṣe máa create content. Ọ̀tún wọn mọ̀ pé táwọn bá stop ẹ̀ tó go bá ti tán, kí láwọn fẹ́ fi ránnu èyí tó kù. Orí yín ò pè. Orin tí Láti Sinẹ́kọ̀ yẹn, mo lọ sórí péèjì ẹ̀, mo wá jókòó tó orin yẹn, mo rí i pé orin tó fìtì yín nìyẹn, pé èmi mo fún yín láàyè, ayé gbọ̀pọ̀ lọ yín, ẹ ṣe ń ṣe gántàgántà. Èmi sì ti wọ̀ yín sẹ́sẹ̀ bíi sálúbàtà, mo ti fi yín wọ́lẹ̀, mo ti lọ àwọn yín tó ṣì mọ́ gbà, mo ti fi yín wọ́lẹ̀ kiri. Ojú kan tẹ máa wà nìyẹn. Kò síbi tí mo dé nínú ní Nàìjíríà tí ẹni máa gbọ́ "Yes ma, yes ma, good morning ma." Kí lẹ́yìn ní tẹ́ fẹ́ fi control irú ẹ̀? Ẹ ní, you don't know how what it takes. Ọmọ rádaràda nìyẹn. Ẹ fẹ́ ṣe bí alára, ẹ máa fẹ́ yín kiri gbà bí èèyàn gidi, ẹ máa ṣe yánmayànmá. Kò kí ń ṣagídí kẹ kọ́kọ́ báyàn kan jẹ́ náà máa fi fẹ́ràn yín. Wàláhì, ẹ̀yin lẹ máa gather haters sí, because àwọn tó rí wọn pé nínú ayé wọn ọ̀pọ̀, àwọn oníradàradà òtòṣì bíi tiyín, àwọn aláìníṣẹ́, abatẹnijẹ́, àwọn èèyàn yẹn ló pọ̀ jù. Ẹ lè rí ní sèkán sọ pé kán fẹ́ mú láìní èèyàn gidi, àwọn èèyàn tínú wọn dá tàwọn èèyàn tínú wọn ò dá, kéèyàn àwọn tínú wọn dá pọ̀ ju èyí tínú wọn ò dá lọ. Àwọn tínú wọn ò dá tán lùsùn nínú ayé ló máa ń pọ̀ jù. Tẹ́ bá fẹ́ gbọ́, Ọlọ́run náà sọ ní gbogbo nǹkan tó bá wà unique, special. That is why they call it unique. The uniqueness of our own creation, it does not allow our maker to make it in mass. Ó mọ̀ọ́mọ̀ pé ní something unique, uncommon creation, a rare gem. You don't know the meaning when they say something is rare. You don't find them everywhere. Ó lóun á da díẹ̀díẹ̀ nínú wa sínú ayé, a ní wọ́pọ̀. Díẹ̀díẹ̀ nínú wa yẹn, uniqueness wa la máa fi make a change, and that is why we will get notice. Not to wish wash like you that is making mass production. Ṣe wine ni ẹ wine. Èèyàn mélòó mélòó nínú yín nígbà tẹ́jọ bully ara yín lẹ lè dúró orú dúró tí Lizzy dúró? Wọn ò wọ́pọ̀. Mélòó nínú yín lẹ lè gather courage wọn bí yín kú tẹ́lẹ̀ fèsì ìyá yín bí Lizzy ṣe dúró tán nígbà tí olówó oúnjẹ tó máa gbà lọ́wọ́ ẹ̀ bọ́tẹ̀ yín ti tọrọ bárà kiri, ẹ ti gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ, ti tọmọlúàbí, ẹ ti ta dignity yín níbi àìlójútì lórí sẹ́mi ìkànnì tẹ́ tí ń fọ́nbù náà lẹ́ ti gbàdà wá ṣẹ̀sìn gẹ́gẹ́ bá ṣe envisage pé ẹ máa padà wá. Ẹ tún ṣì ń bọ̀ o lólè tó máa wọ̀ sí. Ẹ ti wà tán, àmọ́ kò ka kò lá òun náà lọ̀rọ̀ yín, ẹ̀yin aláṣọ pípọ́n. Ẹ jọ ṣé lókìlì bó ṣe wà lẹ́kọ̀ọ́ Ọ́fíìsì àwọn èèyàn mélòó ló ti dé tẹ́rí bí èèyàn gidi nínú ayé? Àwọn èèyàn mélòó lẹ́rí tó pòsì? Òun gan kò lè rìn bó ṣe wùn. Federal Capital City ni mo wà for the past how many days now. Mo ti kọ́kọ́ wà dẹ́, mo lọ Port Harcourt, mo tún padà dé, mo tún wà lótẹ́l. Mi ì lọ ọlọ́pàá ọjọ́ kan rí. Kódà mo gbé Uber, mo ń gbé Uber pẹ̀lú fọkànbalẹ̀ láì ṣe pé èèyàn kankan tẹ̀lé mi. Ọlọ́wọ́ síbí ló tún wá join mi bí, and we are here for a purpose. A lo ẹ̀jọ̀ ọlọ́pàá, ẹ̀rù ń bà wá nígbà tá a pààyàn. Mi ì lọ ọlọ́pàá rí lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá gbọ́ he, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á sọ pé, "A ọmọbìnrin yẹn rè á dúró lẹ́yìn èèyàn dáadáa." Iye èèyàn dáadáa tí mo ti gádà nú ayé kò kí n jẹ́ kí n wo sáìdì ẹ̀yìn èèyàn burúkú, ẹ̀yìn abatẹnijẹ́. Ìwọ̀n ẹyọ kan tó máa ń dùn mọ́ mi nú pé ńgbà tójú ń pọ́n igun ìyá alájà pọ̀nrín máa pọ̀pọ̀ yìí. Èmi Àbíkẹ́ ni mo fi búrẹ́dì bógan fún yín lọ́fun, mo bomi sí, mo fi díríǹkì sí, mo káṣọ lé. Ah, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, ẹni gbogbo ẹni tó bá gbógun tèmi, ẹlógun ló máa pa onítọ̀hún. Fúnra yín lẹ sọ bí ìrìn àjò yín ṣe máa rí lọ́jọ́ iwájú. Ẹ ti ṣàdúrà ẹ lẹ̀ nígbà tí mo ń fún yín búrẹ́dì àtomi. Bẹ́ẹ̀ gbogbo ohun tẹ́ ẹ sọ nípa àwọn ọ̀tá tó bá gbógun tì mí, tó dìje ogun sí mi, ó láti rí bẹ́ẹ̀ lórí ìgbésí ayé yín tẹ́ máa fi jáde láyé. Torí ńgbà tẹ́ ẹ mú mi tẹ́ ń jẹ epo mi, ẹ ń ṣe ládùúrà ní wòròwòrò. Ó wá di dandan kí gbogbo àdúrà tẹ́ ẹ ṣe fáwọn onínú níbí ni mi kó ṣẹ lórí yín ní nǹkan tẹ́ padà wá dà lẹ́nu. Mi kì í blink over yín o, like seriously. Ẹ wọ́ tiẹ̀, ẹ̀yin rí máa dárúkọ yín rí. Gbogbo ohun tẹ́ ẹ fi búyàn pátá ló kún lára yín. Ìsọwọ́ tòṣì, àwọn abanilórúkọ jẹ́, àwọn ọmọkọ́mọ, ọmọ ọ̀ràn kírun, ọmọ bòbò, ọmọ pàpà ní gbogbo yín. Bó báwo lẹ ṣe fẹ́ rise in life if you don't change your ways? Kò sẹ́ni tó fẹ́ continue inú rubbish yìí pẹ̀lú yín. Gbogbo ẹ̀dá tó bá ti fún ẹ lóúnjẹ láyé yìí, gbogbo ọ̀rọ̀ tó tẹnu ẹ jáde níjọ́ tó jú pọ́n ẹ tó ń sunkún yẹn, ó di dandan kọ́rọ̀ yẹn tó bá jẹ́wọ́ ló padà wá dalẹ̀ kó ṣe nínú ayé ẹ̀, káyé ẹ̀ padà di rédèrèdè rádaràda. Ìwọ ló béèrè ẹ ńgbà tó ń ṣàdúrà, ìwọ ló sọmọ́rọ̀ ara nǹkan tó ní kọ́ ló ń ṣe nìyẹn. Ẹ̀yin lẹ wí, ẹ̀yin náà lẹ ní. Kò sí bódò yín ìṣẹ̀dá yín ṣe lè kọ́lẹ̀ padà. Nígbà tí Lizzy wá pẹ̀lú Yewé, á ní ṣèṣe olówó, ẹni tó bá gbógun ti kinní kan kinní kan lè ní yìí nǹkan. Gbogbo ẹni dìde ogun séyàn láìṣẹ̀ láìrò, ó di dandan kóun fún ara ẹ̀ bá ogun yẹn lọ tọmọtọmọ, tìrantìran, ẹ̀tẹ̀bí tara ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ nínú ayé yín, ìjọ tó mi jẹ́ ń bọ́ lójú yín, tèmi ń faṣọ nù, ìjọ yẹn lẹ ti ṣàdúrà ègún fúnra yín sínú ayé yín tẹ́ mu. Bẹ́ẹ̀ bá padà wá sọ nǹkan mi tó ṣe rí wáì tí mi ò kí ń ṣe kí n bulge. Àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ yín ni ó di dandan kó darí ìgbésí ayé yín bí ìrìn àjò yín ṣe máa rí láyé. I don't lose a sleep over people like you. Kò máa encourage àwọn èèyàn dáadáa pé gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń gbé ọwọ́ ogun wá, kán make sure pé àwọn wà firm pẹ̀lú yín, kán drag yín lọ sílé ẹjọ́, kán má bá yín di oníradàradà ẹjọ́ oníwó tó wọ́tá o. Ẹ fẹ́ forúkọ mi wérò jọ ni, ẹ̀yin ti dòkú alààyè already. Irú yín kọ́ ni màmá bá sọ̀rọ̀ mọ́. Tí yín ti ta, ó ti tán pátápátá. Without TikTok, Instagram, you are nobody without Facebook. Remember pé life tèmi live with, ẹ bá ń gbọ́ living like a liver doka, life baby girl life, òun lèmi live yìí mú kí n bá yín gbé yẹn wá. Yàtọ̀ sí pé mo ṣe ṣáàtì báyìí, ayé ìjọ òun tínú mi dájú. Ah, we are here with this. Èmi ò mọ̀ pé máa ń padà lọ báwọn with this yẹn nu inbox ni pé kán wá dèèyàn yín, kán fàbíkẹ́lẹ̀ ṣe é pé mi kì í bá yín sílẹ̀ mọ́, torí ojú yín kì í ríre, tí yín kì í gbọ́ rí, ẹ kì í fojú ríre ń dílé yín. But I bet you they are all still with me closely. They are still my family múlẹ̀. They are still my own people, no matter how much you try to discredit me. Àwọn èèyàn máa bí yín pé, "But why are you all still restless? This lady don't even have your time." But ó ṣe jẹ́ pé every time tẹ́ bá rí mi lẹ́kọ̀ọ́ yóò máa ń dùn yín gan. And I bet you mo sì máa padà. Kò sígbà tí ẹni relocate sẹ́kọ̀ọ́ yìí, torí mo fẹ́ kẹ́ kú yanyanyanyan pátápátá, kan gbé yín gbìn, káwọn ìyá yín daṣọ fọ̀ bora lórí yín. Ihun tó máa pa yín lẹ́kún dẹ̀pọ̀. Mo dẹ̀ ṣe kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ńlá ni o, Ọlọ́run, ńlá ni.
Ara àwọn tó gbé mi wá sípò ní ńlá ni lójú ẹ̀yin kẹ́ni má ní ẹ̀yin ìdọ̀tí àánú, ẹ̀yin rádaràda rédèrèdè ránran gángan yín ó big. Alhamdulillah, I just learned to live a low key life nítorí ara mi, kò ń ṣe nítorí irú yín. Kò sí nǹkan kan tẹ́ máa ṣe náà ju kẹ́ máa sunkún ọ̀fọ̀ kiri. Ìyẹn ò ní káyé help yín. When I want to help people, when I ìjọsí tó bá pẹ́, mo mọ̀ pé irú ẹni bí olórí burúkú ni yín. Ìgbà tẹ́ ti ń fẹnu parọ́ máwọn olóore yín, ìyẹn ìyá lọ́hùn tí ìyá ti lé yín dànù, tó ẹ tí mo mọ̀ ní kí n tì yín sábẹ́ dáadáa, kó rú yín jẹ, kó rú yín pa. Òun sọ pé next time béèyàn bá ń sunkún sí bó sunkún wèrè wa, màá tún tarí ẹ padà sọ́hun ni. Ẹ̀yin lẹ́mọ tó pa yín pọ̀, ẹrun jẹ. Ẹ rántí pé irú rọ́tẹ̀ pamọ́ wọn bẹ̀ náà rí nígbà tó fẹ́ tó yín láṣìírí, tẹ́ bá wọn lórúkọ jẹ́, tẹ́ pé wọ́n yẹ òfò ìyá àdánù. Bẹ́ẹ̀ ṣe bí wọn tó ṣó yẹ kẹ́ tún padà lọ sínú inbox pé kànjọ kan tó wá dáwó fún yín, ọjà ti run. Ah, ẹ lójú tí o tó bá léèyàn ń jẹ̀jẹ̀ rí, wàláì, ìwọ ni number one. Kai pua, ká má rí èèwọ̀ ìjẹ́ ẹ̀rí gbà, ìjẹ́ àìlójútì tẹ̀sọ̀ lẹ́yìn tó bá ti yẹ̀yẹ́ àwọn èèyàn. Ìtumọ̀ ẹ̀ ní pé o tún ṣe lè padà wá sínú inbox tiwa náà. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, bí ká tún dáwó, bí ká tún ewu òrìṣà, ká má rí ẹ̀gàn pé kó yín má dùn wá láì. My people are still my people. Mi nítorí yín kí n rí wọn látọ̀ nǹkan kí n má kí wọn. Wọn ò nítorí yín kán rí mi látọ̀ nǹkan kan má kí mi. Ìwọ̀n ẹyọ kan tó máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wọn pé she has never been a nuisance. She hardly comes to anybody to give them, to give her this, to give her that, like you all lot did. Wọ́n ń gbégbá bára fẹ́mi, wọn kì í dáwó jọ fún mi níbi tí mo bá ti bú wọn. Èèwọ̀, ká má rí a sábàdà. Ẹ̀yin lẹ máa ṣerú ẹ̀ dọjọ́ ogbó. Ẹ̀yin lẹ máa ṣerú ẹ̀ títí di ọjọ́ ogbó. Bó tó bá yá, time máa catch up pẹ̀lú yín. Ìkan lẹ máa ṣe lẹ́ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́, tẹ́ máa fi di èrò àtìmọ́lé ráúráú títí yín máa ta. Àwọn tó súnmọ́ mi dáadáa sọ fún yín pé bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí. Bójú bá ń pọ́ngùn bí kò relé ẹyẹ lé irú yín kọ́. Àá, ewu òrìṣà, ká má rí. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ báwọn èèyàn tẹ́ ń bà lórúkọ jẹ́ bá ti ń mú yín kán máa report yín dáadáa with evidence, kọ́ dẹ̀ mí ṣọ̀pọ̀n tì yín mọ́lé, ẹ̀ ń fojú rẹ́wọ̀n rí. CV yín ti bàjẹ́ already. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń parọ́ fáyé, ìyá náà locked up, I have never been locked up. Ṣé bó yé ẹ̀yin, ó yé àwa. Ṣé èèyàn kan máa ń tan rẹ̀ bí ìyá àbèjì ni? We don't need it láti wá bẹ anybody lórúkọ jẹ́, but there are always consequences for every action. You think my people can roll with you? It will never be possible till the end of time. We choose who we want to roll with uniquely. And that is why ìtàn ṣe ń perú wa yìí náà ní rare gem. Irú ẹ̀yin common. Ẹ̀yin ò rí pé tẹ bá ti ṣígbà orí burúkú tẹ̀ ń ṣe àwọn aṣèrè bí yín. Amẹ́bọ́ Gistlover, òkété ló ní, òkété ló bẹ̀rẹ̀. Tó bá yá ń sìn bẹ́ẹ̀ bá bá ya yín jà tó ń ṣe ṣì ń gbé òun náà lọ́bẹ̀. Bẹ́ẹ̀ yẹn ara yín bá tún bára yín jẹ́, tún ṣì ń gbéra yín lọ́bẹ̀, torí ẹ̀ lọ́rọ̀ yín ò ṣe kí ń dùn mí. Gismonga tẹ́ pé ń bàbá bàbá yín, mo wọ mo drag yálàyà ẹ̀ dànù rí. Ẹ rí ngbà tí mo fèsì ẹ̀ náà lórí social media, ó wá sọ́dọ̀ mi, ó pa lórí. Ó mọ̀ pé ó lè abáramóore jẹ àtẹnu aláìnítẹ́lọ́rùn onídọ̀tí èèyàn nìyẹn jọ mọ́ra yín náà. Kí ló dé tí àwọn tó dáwó fún yín ò ṣe fi yín kọ́wọ́ lọ sẹ́kọ̀ọ́ kọ́ tiẹ̀ máa flaunt yín káàkiri? Ọmọ ohun tẹ́ ẹ lè ṣe, àwọn títí ẹ̀ náà á ti pè sẹ́yìn. Don't invite her o. Àfi orí burúkú má ẹ̀kọ́ ọmọ yẹn wá fìdọ̀tí ra wa. Ẹ ti mọ̀ kó alájẹsẹ́ ni àwọn èèyàn ara yín ti fèsì ara yín rí. Gbogbo ohun tẹ́ ẹ sọ, ẹ ti jọ dìbọn kí ẹ rí. Bẹ́ẹ̀ bá ṣe kankan sí ẹ, máa gbé ẹ bó ṣe parọ́ mọ́ lágbájá náà nìyẹn lẹ́yìn tẹ́ ti jọ gang láti sọ tẹ́lẹ̀. A mọ̀ pé rọ́ ló ń pa náà. Ẹ ti sọ bẹ́ẹ̀ fúnra yín. Gbogbo ohun tẹ́ fi ń bú wa lọ́wọ́lọ́wọ́, ẹ ti fi búra yín, ó wà lórí social media. Kò sí anybody tó lè gbé yín mọ́ra tí o ò ti sọ same thing fún wọn. Àtẹnu paramania ó nǹkan tó wà nílẹ̀ ṣígun is a long thing, I bet you, a very long thing. Bí n bá dákẹ́, tèmi yé mi, but ó gùn gan-an, ó gùn. Kò ń ṣe nǹkan tó máa tán in another 2-3 years, even when I'm quiet. By now, mo rò pé àwọn ológun yóò yẹ kán tẹ̀ tí bá yín pàbí kẹ́ni ẹ rí nǹkan kan ṣe fún un.
Ẹ rí nǹkan kan dàrú nínú ayé mi. Gbogbo àwọn tẹ́ ẹ fún lówó gan, ẹ jẹ́ kán tiẹ̀ kọ́kọ́ bá wa ṣe gbá kan fún kán ṣàwo kan fún ìyẹn. Mo rí pé àwọn ibi tó ń ta yín lára nínú ìgbésí ayé mi gangan pọ̀, but síbẹ̀ kò já. Alihamdulilayi, Ọlọ́run kò já fi bí tí ò bá wùn mí. Obviously mi, I'm a busy person. Ọjà mi wà ń bẹ̀, mo máa tà. Ọlọ́run dẹ̀ ṣe, ọdún tó kọjá, ajé wọlé gidi gan. Alihamdulilayi, mi ò gbọ́dọ̀ sí Ọlọ́run. Gbogbo iṣẹ́ tá a tó ń lù yìí náà la tún sign contract wọn, wọ́n tún renew. Alihamdulilayi. Báwo lẹ̀yin ṣe fẹ́ ṣe gbèsè ayé yín? Sórí kẹ́ máa bàyàn jẹ́ kiri, kẹ́ máa lọ́ fòrò fara. Àwọn Nollywood tẹ̀ ń ṣàtàṣe mọ́ gangan, àwọn gan ń wáṣẹ́, wọ́n ń wáṣẹ́ kúnṣẹ́ ọwọ́ wọn sódà wọ́n á lè maintain status. Bólówó bá lówó débì kan, bí ò bá tún fi iṣẹ́ kún, wàhálà ẹ̀ á náwó yẹn tán. Tó lówó gan náà ń ṣiṣẹ́ kún ni títí tó máa fi jáde láyé. Wo bàbá Eleganza at his age, ó ní pé family business àwọn láti ṣe kí ni, ó ń láti máa do better because ó mọ̀ pé àgbà máa dé níbì kan, orúkọ yẹn ò dé gbọdọ̀ parẹ́. Polówó bá lè sọ bẹ́ẹ̀, kí ló ṣàwá táwa ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀? Ah, ẹ tí mo rọ àjàgà tọ́lọ́run fàbíkẹ́ ṣe inú ayé yín o. Bẹ́ẹ̀ bá sùn Àbíkẹ́, bẹ́ẹ̀ bá jí, bẹ́ẹ̀ ṣe máa type orúkọ mi, bẹ́ẹ̀ ṣe máa screen munch fọ́tò mi. Ohun tí mi ṣe ń yé post yẹn lásán ti tó yín níṣẹ́. Tí olórí burúkú ẹni máa ṣòfò tó máa daṣọ ọ̀fọ̀ bọ́ra ló lóun create amẹ̀bọ. Ikú pa àyà, ikú pàpọ̀nrín máa pọ̀pọ̀ ẹ̀. Tó bá lè bọ́ta, kó gbójú bọ́ta, kó ṣe live chat ń bẹ̀, wàá ṣòfò tọmọtọmọ, tìrantìran, tí gbogbo ibn bọ́ta gangan. Ẹ káwọn ọmọ ayé fún ẹ jẹ sọmọ kọ. Gbogbo post mi yẹn, ikú pa àyà ẹ̀. Tó bá stop ẹ, Gistmonger ṣe worse ju ẹ lọ. Ṣó stop me? Kò stop anything. Àwọn nuisance bíi tiyín náà lè máa listen sí yín. Gbogbo ohun tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ máa mọ̀ọ́mọ̀ máa fẹ́ kọ́ síjà kí n padà lẹ́yìn Lizzy, mo ní mi ò ní padà. Mo mọ̀ tẹ́ bá gbógun tèèyàn, èèyàn tẹ́ bá gbógun tèmi máa ń celebrate ẹ̀ ni, because gbogbo yín, ọwọ́ yín ò mọ̀. Yẹyẹ bíríìtì ni gbogbo àwọn tẹ́ ń kó kiri yìí. Yẹyẹ bíríìtì inú ayé gidi. Ẹ̀yin ló jọ lójú tó rọ́mọ ọ̀ràn kíran ni yín. Ẹ̀rẹ́ èèyàn rí. Ẹ wo bí tẹ́ ti lọ mú, ẹ wo bí tẹ́mi ìyá aláya pọ̀nrín máa pọ̀pọ̀ bàbá ńlá kù ìyá yín ti lọ mú. Òun lẹ ṣe ń sunkún, lẹ ṣe ń attack ibẹ̀ nígbà tẹ́yìn òrírú ẹ̀ gbé jáde. Ṣé mi mo bá titi yín jẹ́ ni? Ẹ̀yin lẹ wá dọ́lọ́wọ̀n ẹ̀ ń sọ criteria ẹni tó pass ilé, tó pass tọ̀hún. What has it done? What has it stopped?